Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yàrá bí máa fóore ọwọ́ mi pa mí lẹ́kún. Oore tó ń bẹ lọ́wọ́ tún mi kò ì tí ì tó rárá o. Kàláfíà ọwọ́ mi dákun túbọ̀ jólékún o. Ṣàánú mi, fi mí dára táwọn ẹni mi àrí o. Tí wọn ò ní ní choice ju kí wọ́n kí mi kóríire. Fọlákún ọ̀la ọwọ́ mi dákun máma jẹ́ òdìn. Daṣọ àánú rẹ̀ bòmí, àánú bàbá òrè. Òrè tó ń bẹ lọ́wọ́ mi kò ì tí ì tó rárá o. Yàrá bí máa fóore ọwọ́ mi pa mí lẹ́kún. Alhamdulillahi rabbil alamin. Orúkọ mi ni Olótù Yusuf Ọlámídé. Nǹkan tí à ń ṣe ní èní òun náà ni two in one program, album launch and birthday celebration. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan rò pé ní ni birthday mi. July 24 ni a ṣe birthday, èní ni à ń ṣe celebration pẹ̀lú album launch àti àpàkọ́lé ní Áńgẹ́lì Mi. Nǹkan tó jẹ́ ìyàlẹ́nu fún mi òun ni wípé lálàkọ́kọ́, ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alhamdulillahi rabbil alamin, nítorí pé ọ̀pọ̀ èèyàn ni wọ́n dá ọjọ́ tí tọ́lọ́run ò kádàrá kí wọ́n di ọjọ́ náà. Ọlọ́run tó wá kádàrá kí àwa di ọjọ́ ènìyàn, òun náà ni ọba tí a dúpẹ́ fún. Inú mi dùn nítorí pé mi ò believe pé àwọn èèyàn lè tọ̀nà fún tó tó yìí. Ẹ mọ̀ pé yín ò ní da títí kó má níbi tó kù sí. So kọ́lọ́ má ṣe láì ṣàánú ẹnì kankan. In fact, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bí ó sì ń jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi láti àárọ̀ tí mo ti dé, nítorí pé mi fúnra mi ò tiẹ̀ mọ̀ pé mo ní adúrú èrò tí ó tó yìí. A pe Alhaji wa Àpọ́nlé Ànábì, wọ́n dá wa lóhùn. A pe Alhaji wa Sauti Arẹwà, wọ́n dá wa lóhùn. A pe Alhaji wa Lateef Adédìméjì, wọn náà dá wa lóhùn. Ẹ rí i pé àfi kínú wa máa dùn kí a máa dúpẹ́. Gbogbo ẹ̀yin tí ẹjọ́ olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́, à ń retí ẹ̀yin tó kù nígbà tí àwọn tí wọ́n ti débi tí gbogbo wọn ti wọlé. Ẹ dákun torí Ànábì, Ọlọ́run ò ní dójú ti ẹnì kọ̀ọ̀kan wa. Àmín, àmín, àmín.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.